Ọmọ tuntun káàbọ̀, àlejò ayé. Gbogbo àwọn ènìyàn ni wọ́n ti wọnú comment section Ìyábọ̀ Òjó tí wọ́n ń kí i pé ó kú oríire, ó kú àròsọ, àfi bí ìgbà pòun ló bímọ làwọn ènìyàn ti ń kí i. Ìyábọ̀ Òjó náà ti wá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ọmọ rẹ̀ tó bímọ làǹtìlanti èèyàn nílùú Canada. Ká tó máa bẹ́tò lọ, ẹ jẹ́ á kọ́kọ́ fi àsìkò yìí ká fi dúpẹ́ fún Ọlọ́run Ọba, ká fi bá Ìyábọ̀ Òjó, ká fi bá a dúpẹ́ fọlọ́run Ọba pé Ọlọ́run Ọba ó sọ ọmọ rẹ̀ kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló mọ̀ bá oyún lọ. Ẹni ó bá ru oyún fóṣù 9 tó sì sọ̀ láyọ̀, oore ńlá ni. Ẹ lọ sí comment section, ẹ̀yin abiyamọ, ẹ bá Ìyábọ̀ Òjó dúpẹ́, ẹ bá Priscilla náà dúpẹ́, àbá wọn dúpẹ́, àbá wọn yọ̀. Oore ńlá ni. Ẹ̀yin abiyamọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wo ní ìjọba, bá wa ṣe subscribe button. Àwọn ọmọ wa wọn ò ní sánkú lójú wa. Gbogbo àwọn aboyún wa, ìrọ̀rùn ìrọ̀rùn náà ni wọ́n mọ̀ bí, wẹ́rẹ́ wẹ́rẹ́ ni wọ́n mọ̀ bí. Kí wàá ní Ìyábọ̀ Òjó sọ lẹ́yìn ìgbà tí Ọlọ́run sọ ọmọ rẹ̀ kalọ̀ láyọ̀ àtàlàáfíà? Ó bọ́ sí ìkànnì ayélujára, ó kọ ọ̀rọ̀ síbẹ̀. Bákan náà ní àwọn òṣèré orí ìtàgé bíi ẹgbẹ́ rẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí kí i pé, "Ah, grandma, ẹ mọ̀ kú oríire." Ẹ wo ohun tí Ìyábọ̀ Òjó tó náà kọ síbẹ̀. Ó kí ọmọ rẹ̀ àti ọkọ rẹ̀ pé, "Ah, ẹ̀yin náà ẹ káàbọ̀ sí ibi ìyá àti bàbá."